Kò sí bẹ́ẹ̀ ṣe lè lọ sórí òkè tó kẹ́ ẹ gbàdúrà pé Olúwa o, Olúwa o, fún mi ní ìgbàgbọ́. Síbẹ̀ ẹ̀ka Bíbélì yín, ẹ̀ka ọ̀rọ̀ Ọlọ́run níbi tí ìgbàgbọ́ ń gbé, ẹ kàn ń fa àkóso ni.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, agbórúkọ yín ga, yìn yín lógo lọ́pọ̀lọpọ̀. A dúpẹ́ nítorí pé ẹ̀yin ni Ọlọ́run wa, ẹ jẹ́ bàbá wa. Olúwa, a dúpẹ́ nítorí àǹfààní pàtàkì tí a ní yìí láti gbọ́ ọ̀rọ̀ yín. Olúwa, wa gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lójú o. Olúwa, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó yé wa yékéyéké. Ẹ jẹ́ kí agbára ọ̀rọ̀ yín kó wọnú ayé wa lọ. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó fún wa ní okun láti lè rí pé a dúró ṣinṣin nínú ìfẹ́ yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Àmín lórúkọ Jésù. A fẹ́ sọ̀rọ̀ nípa ìhà tó yẹ kí onígbàgbọ́ kọ sí àwọn ìlàkọjá tàbí àwọn ìṣòro tàbí tá a bá wà nínú ipò kan tàbí òmíràn tó jẹ́ pé kò ń ṣe nǹkan tá a fẹ́ nìyẹn. Kí ni nǹkan tó yẹ ká ṣe? Oríṣiríṣi nǹkan la lè ṣe, ṣùgbọ́n ọ̀kan nínú àwọn nǹkan tá a lè ṣe ńlá ó tẹnumọ́ jù lénìí nínú ọ̀rọ̀ Jésù Kristi sí àwọn ọmọlẹ́yìn rẹ̀. Ẹ já sí Bíbélì wa sí ìwé Mátí orí kẹwàá. Mátí orí kẹwàá. Máa ka ẹsẹ̀ bíi mẹ́ta. Nítorí náà ẹsẹ̀ mẹ́ta tí mo fẹ́ kà ó ní ẹsẹ̀ 26, 28 àti 31. Yẹn ní ẹsẹ̀ 26, ẹsẹ̀ 28 àti ẹsẹ̀ 31. Jésù ló ń sọ̀rọ̀ níbàyìí. Ó ní pé nítorí náà ẹ má fòyà, ẹ má fòyà wọn, nítorí tí kò sí ohun tí a bò tí kì yóò farahàn, àti èyí tí ó farasin tí a kì yóò mọ̀. Ẹsẹ̀ 28. Ẹ má fòyà àwọn ẹni tí í pa ara, ṣùgbọ́n tí wọn kò lè pa ọkàn, ṣùgbọ́n ẹ kúkú fòyà ẹni tí ó lè pa ara àti ọkàn run lí ọ̀run àpáàdì. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 31, ẹsẹ̀ 31. Nítorí náà ẹ má fòyà, ẹ̀yin ní iye lórí ju ọ̀pọ̀ ológòṣẹ́ lọ. Níbẹ̀ yẹn Jésù ń sọ nípa nǹkan téèyàn bá ń dojú kọ gẹ́gẹ́ bí ìṣòro. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó jẹ́ wípé ó ṣe pàtàkì jù, tó sì jẹ́ wípé ó sọ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nínú gbogbo àwọn ẹsẹ̀ tí mo kà yìí, ó ní ẹ má ṣe fòyà, ẹ má ṣe fòyà, ẹ má ṣe fòyà. Ó dàbí àti ẹ̀ bá sọ fún èèyàn ní pé kéèyàn ní ìgboyà, kéèyàn ní ìgboyà. Ṣe rí ìgboyà fún onígbàgbọ́ nǹkan ẹ̀mí ni. Ìyẹn ni wípé Ọlọ́run lè fún ènìyàn ní ìgboyà. Oríṣiríṣi ọ̀nà ló fi lè wá, ṣùgbọ́n ọ̀kan nínú ọ̀nà téèyàn fi lè ní ìgboyà ó ní nípa àdúrà. Oríṣiríṣi nǹkan wà tó yẹ pé èèyàn ò lè gbàdúrà nípa ẹ̀. Fún àpẹẹrẹ, nǹkan wà tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ máa ń gbàdúrà nípa ẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé ẹ̀ lè rí nínú májẹ̀mú tuntun pé wọ́n gbàdúrà nípa ẹ̀, òun náà ní ìgbàgbọ́. Ẹlòmíì lè sọ wípé à, Olúwa fún mi ní ìgbàgbọ́, Olúwa jẹ́ kí ìgbàgbọ́ mi kí ó pọ̀, jẹ́ kí ìgbàgbọ́ mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ká gbàdúrà nípa ìgbàgbọ́. Ṣùgbọ́n ẹ ó rí i pé tá bá ṣàkíyèsí bí wọ́n ṣe ń gbàdúrà nínú májẹ̀mú tuntun, wọ́n ì sábà gbàdúrà fún gbàgbọ́, wọ́n ti ẹ̀ gbàdúrà fún gbàgbọ́ gan. Bíbélì ti sọ fún, ó sì sọ fún wa nípa ọ̀nà téèyàn fi lè rí ìgbàgbọ́, kò sì sọ pé àdúrà ni. Ó ní pé ìgbàgbọ́ ń wá nípa gbígbọ́ àti gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìyẹn ni pé nínú ọ̀rọ̀ Ọlọ́run ni ìgbàgbọ́ ń gbé. Téèyàn bá ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ìgbàgbọ́ tàbí ọ̀nà láti lè rí nǹkan tá à ń gbọ́ yẹn gbà, ó ti wà nínú ọ̀rọ̀ yẹn. Nípa wípé bá a ṣe ń gbọ́ ọ̀rọ̀ yẹn, bẹ́ẹ̀ náà ni ìgbàgbọ́ wa ló ń ru sókè sí, ni ìgbàgbọ́ wa sì ń rinlẹ̀ sí, ni ìgbàgbọ́ wa sì ń ga sí. Nítorí pé nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni ìgbàgbọ́ fi ń wá. Nítorí náà èèyàn kì í gbàdúrà fún gbàgbọ́. Kò sí bẹ́ẹ̀ ṣe lè lọ sórí òkè tó kẹ́ ẹ gbàdúrà pé Olúwa o, Olúwa o, fún mi ní ìgbàgbọ́. Síbẹ̀ ẹ̀ka Bíbélì yín, ẹ̀ka ọ̀rọ̀ Ọlọ́run níbi tí ìgbàgbọ́ ń gbé, ẹ kàn ń fa àkóso ni pẹ̀lú wípé Olúwa fún mi ní ìgbàgbọ́. Nítorí pé nínú ọ̀rọ̀ Ọlọ́run ni ìgbàgbọ́ ń gbé.
Nípa kíkà, ṣíṣe àṣàrò, gbígbọ́ ni ìgbàgbọ́ yẹn fi ń jẹ́ téèyàn. Nítorí náà èèyàn ò lè gbàdúrà fún yẹn, ṣùgbọ́n fún ìgboyà, yẹn lè gbàdúrà fún ìgboyà. Ìgboyà ni kéèyàn ní agbára láti ṣe nǹkan tí ìgbàgbọ́ rẹ̀ sọ. Agbára láti ṣe. Ìgbà míì wà tó jẹ́ wípé kò ń ṣe pé èèyàn ò gbàgbọ́, èèyàn ò kàn lágbára láti rìn nínú ẹ̀ ní. Pàápàá jùlọ téèyàn bá dojúkọ àwọn ìṣòro kan wà tó jẹ́ pé téèyàn lè dojúkọ tó jẹ́ wípé á fẹ́ dàbí ìgbà pé èèyàn ò nígbàgbọ́, ṣùgbọ́n èèyàn nígbàgbọ́, èèyàn ò kàn lágbára láti rìn nínú ẹ̀ ni. Ṣùgbọ́n ìgboyà ló máa ń fún èèyàn lágbára láti rìn nínú agbára Ọlọ́run tàbí nínú ìgbàgbọ́ tí ó jẹ́ pé èèyàn ní. Nítorí náà ẹ jẹ́ á wo ẹsẹ̀ Bíbélì tí Pọ́ọ̀lù gan fúnra rẹ̀ tó jẹ́ wípé ó ti sọ fún àwọn ènìyàn, pàápàá jùlọ àwọn ará Éfésù. Ó ní kí wọ́n máa gbàdúrà fóun o, ṣùgbọ́n àdúrà kan wà tó yí ó mẹ́nubà. Ẹ jẹ́ á wo ìwé Éfésù orí 6, ìwé Éfésù orí 6 ẹsẹ̀ 19. Ó ní pé àti fún mi kí a lè fi ohùn fún mi, kí èmi kí ó lè máa fi ìgboyà ya ẹnu mi láti máa fi ohun ìjìnlẹ̀ ìyìn rere hàn. A ó rí i pé bó ṣe ń sọ fún wọn, ó ń sọ fún wọn bẹ́ẹ̀ yẹn kí wọ́n máa gbàdúrà fóun ni o. Ó ti kọ́kọ́ ń sọ fún wọn nípa bí wọ́n ṣe máa gbàdúrà. Ó wá sọ pé kí wọ́n máa gbàdúrà fóun náà. Nígbà tó sọ pé kí wọ́n máa gbàdúrà fóun, ó wá ń fún wọn ní kókó àdúrà tí wọ́n máa gbà. Kí ni kókó àdúrà tí wọ́n máa gbà? Ó ní pé kí wọ́n máa gbàdúrà fún òun kóun lè fi ìgboyà ya ẹnu òun láti sọ ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà ó fi hàn wá wípé tá a bá fẹ́ gbàdúrà fóun o, táwọn àyẹn ni àwọn ará Éfésù nígbà yẹn, tí wọ́n bá fẹ́ gbàdúrà fóun o, wọ́n lè gbàdúrà kó fi ìgboyà sọ̀rọ̀. Ara àdúrà tá a máa ń gbà ni tá a bá fẹ́ gbàdúrà lọ́nà tó bá Bíbélì mu. Ẹ jẹ́ á tó wo àpẹẹrẹ míì. Ẹ jẹ́ á wo ìwé Ìṣe àwọn Àpọ́stélì náà. Ìṣe àwọn Àpọ́stélì orí 4, a rí àpẹẹrẹ pé àwọn ọmọlẹ́yìn Kristi, àwọn àpọ́stélì, wọ́n gbàdúrà níbẹ̀. Nígbà tí wọ́n gbàdúrà, nǹkan kan ṣẹlẹ̀. Ẹ jẹ́ á wo nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n gbàdúrà. Ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 4 ẹsẹ̀ 31 yẹn ni ẹsẹ̀ 31. Ó ní nígbà tí wọ́n gbàdúrà tán, ibi tí wọ́n gbé péjọpọ̀ sí mìtìtì, wọ́n sì kún fún ẹ̀mí mímọ́. Kí wá ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn? Wọ́n sì fi ìgboyà sọ ọ̀rọ̀ Ọlọ́run. Irú nǹkan tí Paul ń sọ fún àwọn ará Éfésù pé kí wọ́n ó gbàdúrà fún òun sí nìyẹn, wípé kóun lè fi ìgboyà sọ ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà èèyàn lè gbàdúrà láti ní ìgboyà, nítorí pé ìgboyà yìí ló ṣe pàtàkì. Ó ní ìdàkejì pé kéèyàn máa fòyà. Nǹkan tí Jésù sọ nínú ìwé Mátì orí 10, ibi tá a ti bẹ̀rẹ̀ yẹn, ó ní wípé má fòyà. Ẹ̀mẹ́ta ló sọ nínú ibi tá a kà yẹn, nínú ẹsẹ̀ kọ̀ọ̀kan, ẹsẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta tá a kà yẹn, a rí ńbẹ̀ ó sọ pé má fòyà. Ẹ sì mọ̀ wípé téèyàn bá rí àwọn nǹkan kan, ẹ̀rù máa ń báyàn. Èyí torí pé èèyàn ni wá. Yorùbá gan sọ ní pé tọmọdé bá débi ẹ̀rù, ẹ̀rù máa ń bà á. Téèyàn bá rí àwọn nǹkan kan, téèyàn bá dojúkọ àwọn nǹkan kan, kò sí bí ẹ̀rù ò ṣe ní báyàn. Ṣùgbọ́n wípé a kàn rántí wípé Bíbélì sọ wípé má fòyà nìkan ò tó, a nílò agbára láti rìn nínú ọ̀nà yẹn. Mo sì sọ fún wa wípé agbára láti rìn nínú ọ̀nà yẹn là ń pè ní kí ni o? Ìgboyà. Pé èèyàn ní ìgboyà. Ìgbà míì wà tó jẹ́ wípé ẹ kàn rí ẹlòmíì tó jẹ́ wípé á rìn nínú ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú ìgboyà tó jẹ́ pé ẹ máa wò pé ah, ta ló gúnyán fún ẹ tó sọ pé bẹ́ẹ̀ ò ṣòro? Ah, tó jẹ́ wípé àyẹ́ wa ní ìgboyà lórí ọ̀rọ̀ Ọlọ́run, tó jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run dá ẹ lójú tẹ́lẹ̀ yìí láti rìn nínú ẹ̀. Nǹkan tá à ń pè irú nǹkan tí Jésù ń sọ gan nìyẹn nígbà tó sọ pé má fòyà. Ìyẹn ni pé ká rìn nínú ọ̀rọ̀ Ọlọ́run láì síyèméjì. Bíbélì sọ pé ẹni tó bá ń ṣiyèméjì, ó dàbí ìgbì omi òkun tá à ń bì sí wá bì sẹ́yìn. Ó ní pé kí ẹni rú ẹni bẹ́ẹ̀ kó má ṣe rò pé òun lè rí ohunkóhun gbà lọ́wọ́ Ọlọ́run. Aláìsiyèméjì yẹn, a nílò ìgboyà. Nítorí náà mo gbàdúrà fún àwọn wákàtí ọ̀wọ̀ yìí ní orúkọ Jésù wípé gbogbo àwa tá à ń gbọ́ ọ̀rọ̀ yìí ní wákàtí ọ̀wọ̀ yìí, kí ẹ̀mí ìgboyà kó wọnú ayé wa lọ ní orúkọ Jésù, kí a gba agbára láti rìn nínú ọ̀nà náà, nínú ọ̀rọ̀ náà. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà a mọ ọ̀rọ̀ náà, ṣùgbọ́n a lágbára láti rìn nínú ẹ̀. Mo gbàdúrà wípé gbogbo àwọn ibi tí kùdìẹ̀kudiẹ wá kù sí tí ò jẹ́ ká lè rìn nínú ọ̀nà náà, kí ó máa pòórá ní orúkọ Jésù.
Kí agbára ìgboyà láti rìn nínú ọ̀nà náà tá kó jẹ́ pé ohunkóhun tó bá wù ká kojú láti rìn nínú ọ̀rọ̀ Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Olúwa, mo gbàdúrà kí agbára náà wọnú ayé wa lọ ní báyìí ní orúkọ Jésù. Agbára láti rìn ní ọ̀nà Ọlọ́run, agbára láti rìn nínú ọ̀rọ̀ Ọlọ́run, agbára láti lè dojúkọ àwọn nǹkan tó jẹ́ wípé ó ń bani lẹ́rù tí a ó dúró tiiri nínú ìgbàgbọ́ wa ní orúkọ Jésù kó wọnú ayé wa lọ. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín, àmín lórúkọ Jésù. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Jésù ní Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.